Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrí òkun, mo sì kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrí ọ̀sà. Á dára fún gbogbo wa o. A jáde ńlé láàárọ̀ yìí, àní jáde lékú lọ́wọ́. A jáde ńlé láàárọ̀ yìí, àní jáde ńlé lárùn lọ́wọ́. Bàtà rẹ̀ ní, fìlà rẹ̀ ní, ayé ò ní fi ikú gbóná dá wa mọ̀ o. Àmín. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ wábì kan kẹ fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká fẹnu mẹ́nu, ẹ jẹ́ àfètèmétè ká wá sẹ́nu wa kẹ́mú. Tó, èmi ọmọ yín náà ní lẹ́ẹ̀kan sí Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yin àgbẹ̀ ńbo lẹ wà? Ẹgbẹ́ tiwa bí. Iṣẹ́ oko dídá lọ́pọ̀lọpọ̀ èèyàn yàn láàyò tó sì jẹ́ iṣẹ́ tí Ọlọ́run ẹlẹ́dàá wa tó fọwọ́ sí. Àgbẹ̀, àgbẹ̀ lọ́ba. Kò wá ní dá ẹgbẹ́ rẹ̀ ń roko, ẹgbẹ́ rẹ̀ ń kọbè. Ó dìgbà tí wò ó mú nǹkan ò rí nǹkan mú. Ah! Ayé a máa sìnyàn wọ́kù. Kò ní rí nǹkan pa, kò ní rí nǹkan mú. Tí ó tún jẹ gbèsè. Bẹ́ẹ̀ ni, bọ́bí, bọ́bí. Kaṣú ni wọ́n gbìn ni, táwọn Yorùbá ń pè ní kajú. Àgbàdo ló gbìn ni, obì ló gbìn ni, kòkó ló gbìn ni, kókò ló gbìn ni, ọ̀pẹ ló gbìn ni, bọ́bí. Kí ni mo ní o ṣe? Àní ọ bọ́bí. Ẹ gbìyànjú ẹ lọ wá ewé jíwìnni. Ewé kí ni mo pè é? Jíwìnni. Ẹ wá tútù rẹ̀ mìnìmìnì kó pọ̀. Ewé kọ́lé ọ̀rọ̀ gbà. Kí ni mo pè é? Ewé kọ́lé ọ̀rọ̀ gbà. Pándọ̀rọ̀, pándọ̀rọ̀ tó tóbi dáadáa. Ẹ wá bẹ́ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ewé ẹ̀yìn olóbe, ẹ̀yìn olóbe tó gbọ́mọpọ̀n tó pọ̀ dáadáa, ẹ tọ́jú ẹ. Èpo ọ̀bọ̀. Kí lẹ wí? Èpo kí ni mo pè é? Èpo ọ̀bọ̀. Ṣé ẹ mọ ohun tẹ́ ẹ ṣe? Ẹ gún ní tútù bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá gún bẹ́ẹ̀, ẹ sa àìsà sórùn. Àìsà kí ni mo pè é? Àìsà sórùn. Ẹ sa sínú ilé. Kátẹ́gùn inú ilé ọgbẹ́. Tó bá gbẹ, ẹ tuntun, ẹ tuntun gún. Ẹ wá wá èkuru yọ pọ̀. Á yọ pọ̀ gan o. Ẹ wá bu iṣẹ́ yìí sí. Ẹ bù ú sí. Ẹ fi rò ó, ẹ fi ro èkuru yẹn, ẹ fi rò ó. Gbogbo ibi tí àgbàdo yín bá wà, ẹ máa fọ́n sínú rẹ̀ káàkiri. Ẹ máa fọ́n sínú rẹ̀ káàkiri. Ẹ máa fọ́n. Tó bá jẹ́ pé ẹ tí ì roko ìdí rẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ roko bẹ̀. Àgbàdo yẹn tẹ fẹ́ fọ́n sí, ẹ kọ́kọ́ roko ìdí rẹ̀ ná. Kẹ́ wá fọ́n sí káàkiri. Inú kòkó tẹ fẹ́ lò sí, ẹ rí pé ẹ ti kọ́kọ́ ro gbogbo ko ìdí rẹ̀. Tẹ bá fẹ́ lò sí kaṣú, ẹ rí pé kaṣú yìí ó ti taná. Kẹ́ wá fọ́n igi rẹ̀ lẹ́ máa fọ́n sí. Ẹ máa fọ́n sí igi rẹ̀. Ẹ máa fọ́n sí igi rẹ̀ káàkiri, káàkiri. Tó bá jẹ́ pé inú iṣu ni, ẹ rí pé iṣu yẹn ti lalẹ̀ hù. Ó ti yọ ewé rẹ̀, ó ti yọ owó, kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ ń yọ, ó ti yọ ewé jáde tí okùn rẹ̀ ti jáde. Ó yẹ máa fọ́n sí, ẹ máa fọ́n sí gbogbo inú iṣu yẹn káàkiri orí ebè, ẹ máa fọ́n sí. Ọ̀rẹ́ mi, ó dùpẹ́. Mo rántí bí bàbá mi ti ṣe. Wọ́n a máa tájẹ́ẹ̀tì tí wọ́n bá rí pé òjò ṣú báyìí, òjò ṣú. Ṣé ẹ mọ̀ pé powder yẹn ti wà lọ́wọ́ ńlé?
Wọ́n gbìyànjú bí wọ́n ṣe tètè rékuru. Ẹ́ wọ́n máa fọ́n, wọ́n máa fọ́n débi pé òjò yẹn yóò bá a mọ́ ni yìí. Tàbí kójò ti rọ̀, òjò ti rọ̀, wọ́n tètè gbìyànjú gẹ́ẹ̀tì èkuru, wọ́n tètè mísì ẹ̀ mọ́, wọ́n máa fọ́n káàkiri bẹ́ẹ̀. Iṣẹ́ yìí ó tètè dáhùn. Àìfọ́n lásìkò ọ̀gbẹlẹ̀ o. Àìfọ́n lásìkò ọ̀gbẹlẹ̀ o. Iṣẹ́ tó dáa ni. Ẹ̀yin àgbẹ̀ lẹ ní o. Á fọ́n sínú ọgbọ̀n ọ̀gẹ̀dẹ̀. Yóò Ọlọ́run olóore sábàbí fún yín. Ẹ dúpẹ́. Tí iṣu yín bá ti ta, ẹ má gbàgbé èmi náà o. Èmi náà mọ yán jẹ o. Gbogbo ẹ̀yin Oǹdó Èkìtì, ẹ̀yin Ọ̀họ̀rí. Bí iṣu yín bá ti ta, ẹ má dà á jẹ. Ẹ tí ẹ má fún mi ní iṣu jẹ, àwọn Ọ̀họ̀rí. Bẹ́ẹ̀ ni, èèyàn dáadáa ni wọ́n. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? +234 80 32 98 32 98. Ẹ gbà kan sí +234 32 98 32 98. Ẹ gbà kan sí +234 81 33 155 111, +234 81 33 155 111. Ṣé ẹ rí tẹ́ bá pe nọ́mbà méjèèjì yìí tí ó bá ti lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ pè mí lórí WhatsApp, èyí ó sọ̀rọ̀. Ẹ jẹun fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 54 65 19 28, +229 54 65 19 28. Ẹ gbà kan sí +229 54 65 19 29, +229 54 65 19 29. Yóò yé wa. Tẹ́nìkan bá pèrè ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ bá gbọ́ Lukman ọmọ Ayédáre kì í ṣe mi. Ẹ sì gbìyànjú kẹrí pé nọ́mbà mi, níbo ni mò ń gbé? Ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn ni mí, ṣùgbọ́n Èkó ni mò ń gbé ní Kòròdú. Ẹgbẹ́ wo ní Kòròdú? Tó bá ti dé Kòròdú gáràjì, wọ́n sáré wọ mọ́tò tí ń lọ báyé kú. Ó ní ẹ dákun, èmi ó bọ́lẹ̀ ní Emily bus stop níbi ilé epo, wọ́n já ọ. Ọ̀nà náà yà lẹ́gbẹ̀ẹ́ ilé epo. Ẹ lè bá mẹ́ kí wọ́n kọ sí pé Emily Avenue, ẹ lè bá mẹ́ wọ́n pé Emily Street, ẹ sá ti wọ bẹ̀, Emily Street, nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́yà, ọ̀tán ọ̀dọ̀ mi nu. Ṣùgbọ́n tí oṣù tá a wà nú ẹ̀ bá ti kẹnu bọlẹ̀, tó bá ti parí ní jẹ́bẹ́, ẹ pàdé mi lórílẹ̀‐èdè Benin, láti Benin lọ Abidjan ní Sódèsì, Makasi, Àbọ̀bọ̀. Bẹ̀rẹ̀ ti bá mi pàdé. Ìtọ́jú ara ńlànà ewé àtegbò fún àrùn ara, ẹ kàn sí wa. Eléwé àánú làwa. Má béèrè ògùn owó lọ́wọ́ mi o. Má béèrè ògùn bọ́n o. Má béèrè ògùn àdá o. Má béèrè àfá àfọ̀ṣẹ o. Má dán o. Èmi bá yàn sọ̀rọ̀ gbogbo irú nǹkan bẹ́ẹ̀. Ìtọ́jú àrùn ara kí gbogbo nǹkan máa lọ ní gbẹdẹmukẹ, kàn sí wa. Fáǹfààní ẹni tó fẹ́ máa béèrè lórí gbogbo àwọn ètò tá a ti fi sílẹ̀ látọjọ́ tó ti pẹ́, tàbí ẹ fẹ́ gba iṣẹ́ míì lọ́fẹ̀ẹ́, ẹ join private group. Private group yìí owó ni wọ́n fi ń wọ bẹ̀, 5,000 ni. Ẹ sì máa san 5,000 tóṣù bá parí. Wọ́tágbára rẹ ọba ti gbé, ṣáàjọra jókòó rẹ, má pè mí fún béèrè kankan. Ṣùgbọ́n púpọ̀ bá fẹ́ tọ́jú ara rẹ, kàn sí wa, yọ yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Tó Ọlọ́run o, àti wàánú ayé o, o ti fi wá hàn ayé. Ayé náà sì ti mọ̀ wá. Mọ́ wàá jayé ọfà ayé hàn wá. Á dára fún gbogbo wa o. Ayé ò ní dẹrù búlé wa lórí, wọn ò ní dẹrù kàrò wá o. Bí fídíò yìí bá dé ọ̀dọ̀ rẹ, má dé mọ́lẹ̀, ìwọ náà máa pín. Wọ́n jẹ́ àǹfààní fún gbogbo èèyàn. A filẹ̀ torí kẹ́yìn wá o, a sì filẹ̀ torí kẹ́ wá dọ̀ wá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo ìta filẹ̀, agbára yín ò bá ká, ẹ kàn sí wa. Á ràn yín lọ́wọ́. Ire, ire, ire kàbìtì nílé gbogbo wa o.